Jọ, ọṣẹ wo ni ẹ fẹ́ fi wẹ̀ ẹ́? Torí ọ̀kọ̀ọ̀kan èjèèjì ní ọjọ́ kan, ọjọ́ kan, gbogbo wa pátá la máa bá ẹsẹ̀ wa níbojì. Mo kí wa káàárọ̀, mo kí wa káàsán, mo kí wa káalẹ́. Mo wá fi ìyọ́nú Ọlọ́run, mo fi bẹ gbogbo wa tó bá ń gbọ́ ọ̀rọ̀ mi lénìí pé torí Ọlọ́run, ní sùúrù, gbọ́ ọ̀rọ̀ yìí délẹ̀. Àtẹni tó dùn pé lágbájá kú, Egbin Ọ̀run kú, àtẹni tí ò dùn, àtẹni tó sunkún, àtẹni tó sunkún. A lè rí nǹkan kan fi wẹ̀ ẹ́. Ọjọ́ kan yóò jọjọ́ kan. Tẹ́sẹ̀ oníkálukú, kálukú yóò dé ibojì. Tẹni tó dé la rí o, tẹni tó bọ̀ ńkọ́? Àmọ́ kí Ọlọ́run má fi kú tó yáwọ́ pa ẹnikẹ́ni nínú wa. Kó má fi àìsàn dè wá mọ́lẹ̀. Ọwọ́ tó ṣẹ́gun sí báyìí náà ni kó dúró jẹ́. Àwa la máa ṣe ìyá ọmọ wa, àwa la máa ṣe bàbá àwọn ọmọ wa kalẹ̀. A máa jẹun ọmọ, a ní ṣọ́kú lójijì. Àkíyèsí kan ni mo ní tí mo fẹ́ kí gbogbo wa ká jọ yẹ̀ wò. Pàápàá jùlọ lórí àwọn àbúrò Egbin Ọ̀run. Ah! Àwọn èèyàn ti sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ilẹ̀kùn. Ah! Ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run nípa ọ̀rọ̀ àwọn. Àwọn ní agbára. Àwọn ní agbára. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ kí n mú báyìí. Mi ì lérò wípé mo follow Egbin Ọ̀run. But I love her whenever she's dancing on TikTok. I love to watch her dancing because she's so beautiful. Kéèyàn fine bẹ́ẹ̀, mo máa wò pé kí ni arábìnrin yìí rí tó fi lè sọ̀rọ̀ ẹ̀ ní Egbin Ọ̀run. That's the only thing I watch about her. Mi ì fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ spiritual things much lórí internet because ìmíì kò bá ìṣẹ̀dá ẹlòmíì mu, ìmíì ò ti ba ayé ẹlòmíì jẹ́. Àmọye iṣẹ́ ètò míì tó jẹ́ wípé wọ́n á sọ́lẹ̀ lórí internet tó jẹ́ wípé òun ni ẹlòmíì fi ń jẹun, ló fi ń bọ́yàwó, ló fi ń bọ́mọ. Iṣẹ́ míì ẹ gbọdọ̀ tú àṣírí ẹ̀ síta torí kó lè jẹ́. Àmọ́ nípa ọ̀rọ̀ spiritual, a lot of things because a fẹ́ trend lẹlòmíì ti gbé jáde. Ẹlòmíì fi polówó iṣẹ́ ara ẹni. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi báyìí. Ní ọjọ́ tán ní Egbin Ọ̀run kú, ní ọjọ́ Saturday ni mo ti ń gbọ́ news yẹn, I was shocked. Mi ò lè ké, but throughout that night mi ò lè sùn. Mo bẹ̀rẹ̀ sí máa lọ sí pages káàkiri. Ah, ṣé òótọ́ ni àbí irọ́ ni? Mo rí post. Ìgbà tó di ọjọ́ kejì, I go to church, mo lọ yin Ọlọ́run ni. Torí ẹni tó ti kú, ó ní alààyè nìkan ló lè yin Ọlọ́run, bẹ́ẹ̀ ni òkú ò lè yin mọ́. Bẹ́ẹ̀ lẹlòmíì ń káwọ́ gbéra ní church. Torí Egbin Ọ̀run, ẹlòmíì ò lè rẹ́rìn-ín, kó lè sọ pé ó dùn. But to me, mo sì ń wò pé, ah, èèyàn ló gbé ẹwà lọ yìí. Kí la wá ń wá kiri inú ayé yìí? Ilé ayé, ilé asán. Ẹ jẹ́ kí n mú báyìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo fẹ́ kí ẹ farabalẹ̀, kẹ́ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ yìí. Mi ò ní gbà wá ní àkókò. Èmi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn á ti jọ sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹnìkan bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, ó ní, "Ah, láti ìgbà tí Angel, White Angel ti kú lákùtè, lòun ò ti believe anybody mọ́." Ó sọ, ó ní tàjànàkú ńkọ́? Ó ní ti bàbá olómi ńkọ́? Pé now now ni. Ó sọ oríṣiríṣi pé especially àwọn tó máa ń wọ white yẹn, òun ò trust wọn rárá. Ó sọ pé Angel White ńgbà yẹn, ìyẹn náà sick náà ni. Ìyẹn ò san ẹ̀jẹ̀ tí ẹ ní. Ẹlòmíì á ti san ẹ̀jẹ̀ tí ẹ torí gbogbo èèyàn náà ló rìn nírìn májẹ̀mú. Tó jẹ́ pé wọn ò ní yọjú, wọ́n máa fi disgrace ẹ̀. Angel White. Àwọn tó jọ ń ṣe ìmẹ̀wà wọn, wọ́n yọjú lọ́jọ́ tó ń sin. Wọ́n gbé ni. Oníkálukú sọ story ẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni mo bá ọmọ kan pàdé, Mùsùlùmí ni, ó wá lọ kọ́ spiritual. Ó lọ kọ́ spiritual àwọn iṣẹ́ wòlíì. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tó ti ya wèrè. Mo wá wò báyìí, mo ní, "Ah! Ṣé ìwọ ó lọ kọ́ níbì kan ni?" Ó lóun kọ́ spiritual for 5 years. Tó bá sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, kò jọ́ lójú. Tó bá sọ̀rọ̀ nípa mi, ó lè ní tóun bá mẹ́yin méjì pọ̀, ẹ̀mí máa gbéyàn sínsìn. Ó fi ń ṣe proud. And mo dẹ̀ wá ń wo ayé ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n. Ẹni tó kú ti kú. Àwọn àbúrò Egbin Ọ̀run, wọ́n kò ṣe fídíò ẹ̀gbọ́n wọn, how they love her. Another point, àbúrò Egbin Ọ̀run sọ wípé ìyá àwọn bó ṣe dà wọ́n lẹ̀ lọ nìyẹn. Kọ́lọ́run má jẹ́ tí àwọn ọmọ náà rí bẹ́ẹ̀. Kọ́lọ́run má jẹ́ kó jẹ́ ègún pé láì tó ọjọ́, ẹ wo bí Egbin Ọ̀run náà ṣe dá ọmọ ẹ̀ lẹ̀. Ní interview yẹn, that lady say that ìyá àwọn náà dá àwọn lẹ̀ ni. Tọ́wọ́n ráre. If this is a curse, kí Ọlọ́run kó bá wọn ṣẹ́gun.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run, wọ́n ṣe nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n wọn tó ni wọ́n ṣe ń ṣe, ni wọ́n ṣe fi corpse ẹ̀ ṣeré. Ẹ̀yin èèyàn dẹ̀ wá gbé e, ẹni kọ́ lọ wádìí wọn. They can just video it láti keep memory yẹn pé àǹtí àwọn lélẹ̀. Bóyá ọgbọ́n ọmọdé àbí kọ́ wọn lè keep memory pé ah, bó ṣe kú ná, òkú ò ń ṣe òkú ẹ̀rù tó dẹ́rù bàyàn. Wọ́n súnmọ́, wọ́n fọwọ́ pa lára, wọ́n fún un ní love, the last breath. Ah! Ó wá jẹ́ pé àwọn ni wọ́n ṣe gbá. Ibi tó ń tún sin sí yẹn náà kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó kú mà ti kú. Èmi àti ẹ tá jọ ń sọ̀rọ̀, kí ni ìwà wa? Ǹjẹ́ a mọ̀ tó máa gbẹ̀yìn wa? Gbogbo wa là ń gbẹ̀rù, tá ń gbàdúrà kí nǹkan rere kó gbẹ̀yìn wa. Ìwọ tó gbójú síta tó ń sọ̀rọ̀ bí èèyàn, ǹjẹ́ lọ́kàn ara ẹ, ǹjẹ́ èèyàn ni ẹ́? Ǹjẹ́ èèyàn gidi ni ẹ́? Ìwà wo ni ìwọ náà fún ara ẹ ti bù? Ẹ̀kọ́ ló yẹ ká fi kọ́ ọ pé ẹ wo bí ẹwà ṣe lọ. Mi ò post lady yìí rí. Ó difficult fún mi, for me to say rest in peace for her. Even on my platform, any of my platform. When she did her last birthday last year, mi ì sọ pé happy birthday. Àmọ́ èèyàn tí ò mọ woman yìí, Ọlọ́run má jẹ́ kán fi ikú dá wa mọ̀. Ọlọ́run má jẹ́ ká fi ikú ní òkìkí àti ògo. Talk of beauty, talk of the house, talk of house and everything tó fi sílẹ̀ tó lọ. Ìwọ tó fẹ́ dirú tó fẹ́ digbá, ìwọ ló mọ̀ ọ́ ṣe jù, rántí ọjọ́ kan pé àmọye ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti kọsẹ̀ nípa ìṣesí àti ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní àáfàá, wòlíì, babaláwo. Arákùnrin yẹn ní, ṣebí òun rí àwọn aláṣọ funfun tó jẹ́ pé wọ́n lọ party ẹlòmíì, tẹ́lẹ̀mí bá darí, aṣọ funfun ló máa wọ̀ lọ bẹ̀. Irú àwọn wòlíì àbòdòdà sílẹ̀. Ó ní àmọ́ òun ní believe gbogbo ẹni tó jẹ́ pé á wọ pátá, á wọ bra, gbogbo nǹkan tó bá wọ̀ jáde jáde white ni. Torí ọjọ́ kan ó ń bọ̀ wá jẹ́ èèwọ̀. Kò sí bó ṣe lè perfect tó. Ẹlòmíì á believe, ó lè ní ẹ, kíní kan ni, ó ṣògùn owó ni. Ó lè jẹ́ ìṣọ́ra ló fi ṣe fún ayé ara ẹ̀. Àti ìwọ tó ké, àti ìwọ tó ò ké. Àbí arálé kan ló kú àbí ẹnìkan ló kú? Ó yóò fi kú yọ̀ ọ́ ni. Abó tí ẹ wò pé Ẹ̀gbin Ọ̀run wo ni kó máa bá tiẹ̀ lọ. Ní ọjọ́ ọjọ́ kan, èjèèjì, gbogbo aláàbẹ̀rù wa tá máa bẹ́sẹ̀ wa níbojì. Ibì kan ló sin sí. Àwọn àbúrò ẹ̀ ló ń ṣe gbá kan. Àhá, ẹlẹ́gbẹ́ ni. Wọ́n ta lọ́fà ni. Ọ̀họ́, ó ṣògùn owó ni. Ìwọ máa sọ tiẹ̀. Tẹni tó kú ti kú, ẹni tó lọ ti lọ. Ìwọ ni kó tún ìwà ara tiẹ̀ ṣe. Kó fi kọ́gbọ́n wípé bó ṣe dára tó, bó ṣe lẹ́wà tó tó ní gbogbo nǹkan, ó máa fi lẹ̀. Ọlọ́run má jẹ́ ká fi ikú ní òkìkí àti ògo. Talk of beauty, talk of the house, talk of house and everything tó fi sílẹ̀ tó lọ. Ìwọ tó fẹ́ dirú tó fẹ́ digbá, ìwọ ló mọ̀ ọ́ ṣe jù, rántí ọjọ́ kan pé ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ṣókí náà lọbẹ̀ oge. Ẹ jẹ́ ká fi ìtókù, ká fi ṣe ọgbọ́n. Jẹ́ kó máa rókì nínú ọkàn èmi àti ẹ̀. Bó ṣe gbélé ayé, bó ṣe ń lò ó. Ire o.